Bàbá ń Bàrígà, bàbá ń Bàrígà, má má bínú pé mo dárúkọ ẹ̀, nítorí mo ríbi tó ti dárúkọ olórìṣà wípé ara ohun tẹ̀yìn ò fi fẹ́ káwọn olórìṣà wá sí gbòòrò yín ni, ara ohun tẹ̀yìn fẹ́ kán wá sí Ìlọrin ni. Kí ló dé tẹ̀yìn kì í dúró kẹgbà tẹ bá jẹ̀bi, kẹgbà ẹgbà yín, kẹgbà ẹsẹ̀ ríà nínú olórìṣà tó ń ru ẹrù ẹ̀ àti ọmọ yín tẹ́ ẹ kọ́ ní kéwú tó ń gbẹ̀jẹ̀ èèyàn, tó gbẹ̀mí èèyàn, èèyàn ẹlẹ́ran ara tí kì í ṣe ẹdìyẹ. Ẹdìyẹ gan tá a bá pa ó ní bá a ṣe máa bára ṣe máa rí lára ẹni ká tó gbọ̀bẹ̀ lé. Ẹ ti ju ọ̀nà sílẹ̀, ẹ ti ń tọ̀gbẹ́, o ti ń dárúkọ àwọn olórìṣà nínú ọ̀rọ̀ yín. Kí ni tolórìṣà nínú pé ọmọ yín tẹ kọ́ ní kéwú ó gbẹ̀mí ọmọ yín náà dẹ̀ ni? Ibi tẹ́ ẹ bá ti ṣiṣẹ́, ẹ ò fẹ́ gbà wípé ẹ ṣàṣìṣe, ẹ máa ń fẹ́ kán gbé orí fún ẹ̀yin nìkan, pẹ́yìn nìkan lẹ dá. Ṣùgbọ́n ayé dayé ẹ̀yin ọmọ ní àkáǹtì tẹ́ máa lọ gba àkáǹtì. Ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin tẹ́ ẹ jẹ́ pásítọ̀, tẹ́ ẹ jẹ́ wòlíì, tẹ́ ẹ jẹ́ òjíṣẹ́, nítorí owó òjijì, nítorí ẹ fẹ́ pa owó, ẹ̀yin lẹ sọ church di business center, ẹ ò wá fi mọ́ níbẹ̀. Ẹ̀yin ni wọ́n máa wá bá, lẹ máa mú obìnrin tó bá wá bá yín, lẹ máa tán lọ pa, lẹ máa fi ẹ̀jẹ̀ àti ẹ̀mí ẹ̀ tẹ́lẹ̀ inú ṣọ́ọ̀ṣì yín. Ṣé bólúwa ṣe kọ́ yín nínú Bíbélì ni? Bẹ́ẹ̀ kẹlẹ̀ yín àáfàá, nítorí pé ẹ fẹ́ kágbádá yín kó nà délẹ̀, ẹ̀yin lẹni aburú láwùjọ, ṣùgbọ́n ẹ máa ń fẹ́ kán gbé fún yín wípé ẹ̀yin gangan ni ẹni tó jẹ́ èèyàn rẹ̀ jù. Tábà wí àkú, tábà wí ọ̀run là ń lọ. Ìdí tí oníṣẹ̀ṣe, àwọn babaláwo tó ń ṣèkà, tó ń ṣerú iṣẹ́ tó ń fún yín níṣẹ́ tẹ̀ ń ṣe, ìgbẹ̀yìn ayé wọn kì í da. Pípọ́n pípọ́n laṣọ àparò máa ń pọ́n. Ẹ̀yin àfa èké, ẹ̀yin àfa irọ́, àgàgà gbogbo ẹ̀yin ọmọ ọ̀sán, ẹ̀yin ọmọ tẹ̀ ṣẹ̀ṣẹ̀ jáde tẹ̀ lẹ́yìn ṣàfà yìí, iṣẹ́ aburú ọwọ́ yín ló pin. Ohun tó wá yà mí lẹ́nu ni wípé bí àwọn tó bí yín, àwọn tó kọ́ yín ní kéwú, ṣé ká sọ pọ́wọ́ wọn lẹ ti bá àwọn tẹ̀ ń ṣe yìí ni?
Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ ti débi wípé a gbọ́dọ̀ mọ fọwọ́ bo òótọ́ ọ̀rọ̀ mọ́lẹ̀. Ẹ̀yin ẹ wo àáfàá Abdulrahman nílọrin, àáfàá tó pa ọmọ ọlọ́mọ, àáfàá ológun owó tó pa Yétúndé tí wọ́n gbé lọ kóòtù lánàá, tán tó ti kó àwọn èèyàn míì jáde. Ọ̀rọ̀ tún ti ń bá bò míì jáde o. Màmá Ẹgbẹ́kẹ́mi, màmá sọ pẹ́tẹpẹ̀tì ọ̀rọ̀. Ṣe rí ọ̀rọ̀ tí màmá wa sọ yìí, ọ̀rọ̀ yẹn pọ̀, kò sẹ́ni tí ò bá wí, àti Kìrìsìtẹ́nì ni o, àtàwọn àfáà ni o, àtàwọn oníṣẹ̀ṣe ni o, gbogbo wọn ni màmá nù lọ́rọ̀. Ìyẹn tún wá nìkan kọ́. Now, mi ìmọ̀ bóyá ẹ̀yin èèyàn rí fọ́nrán kan, èmi gan rí fọ́nrán ọ̀hún níbi tí màá nǹkan tó ti ń sọ̀rọ̀ pé ìdí kan táwọn òbí fẹ́ ká máa rí ẹ̀, táwọn òbí fẹ́ gba àwọn ẹlẹ́sìn àbáláyé láàyè ńlọrin kìnìkan kìnìkan. Màmá Ẹgbẹ́kẹ́mi ti wá fèsì sọ̀rọ̀ yẹn pé sọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí sókun oníṣẹ̀ṣe ni, ṣé bá àfáà ló dáràn, kí wá ló wá kun oníṣẹ̀ṣe nu ọ̀rọ̀ eléyìí? Ẹ wo ẹ̀yin èèyàn, màá fẹ́ kẹ́ ẹ wo fọ́nrán yìí. Ṣẹ́rí ibi tọ́rọ̀ dé dúró? Ẹ kúkú mọ màmá Ẹgbẹ́kẹ́mi pé màmá òun kí wọ́n máa mọ fọwọ́ bò tọ̀rọ̀ àbí kí wọ́n rò tọ̀rọ̀ ńlẹ̀ kí wọ́n wá lè sọ. Màmá yẹn sọ eléyìí deep, ó deep. Ṣe rí nǹkan kan tẹ́ ṣe? Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí fọ́nrán yìí, ẹ jẹ́ ó go viral, kó kan mùsùlùmí lára, kó kan Kìrìsìtẹ́nì lára, kó kan àwọn ẹlẹ́sìn kan àbáláyé, kó kan gbogbo wọn láà. Irú àwọn ọ̀rọ̀ tó yẹ ká máa gbọ́ rèé, I'm telling you, torí màmá yìí sòótọ́ ọ̀rọ̀. Ẹ wo ẹ̀yin èèyàn, ẹ má bá ń ṣí ẹ fọ́nrán yìí, ẹ jẹ́ ó go far gan. Màmá Ẹgbẹ́kẹ́mi, Ọlọ́run túbọ̀ lọ́ra ẹ̀mí yín, ẹ sì ní dàgbà yà láṣẹ Èdùmàrè. Ẹ̀mí yín ó gùn o, ẹ pẹ́pẹ́pẹ́pẹ́ láṣẹ Èdùmàrè.
Kí nìdí tí gbogbo ọ̀pọ̀ àwọn ọmọ yìí ṣe wá di apànìyàn lọ́sàn-án gangan gangan gangan? Kí n tó lọ sórí ẹ̀, bàbá ń Bàrígà, máa play fídíò kan tó sọ̀rọ̀, because ẹ kì í fẹ́ kí nǹkan rìn kó ta bá yín. Tí ẹ̀dá bá wà tó bá ń kọ ẹ̀gbin láyé àti débìrè ẹ̀, ó máa le gan. Gbogbo ìgbà tí ìṣẹlẹ́sìn mùsùlùmí ni, ìṣe Kìrìsìtẹ́nì ni, ìṣe oníṣẹ̀ṣe ni, tẹ́ ẹ bá ti ní ìkọsẹ̀ níbikíbi tí ẹ ò bá ti gbà Láti ṣàtúnṣe tó jẹ́ pé ẹ máa máa fi ọ̀ràn yín mọ́ ẹlòmíì lọ́rùn. Kò sí bí ẹ ò ṣe ní máa ṣubú, kò sí bí ẹ ò ṣe ní ṣubú. Ṣé oníṣẹ̀ṣe nìkà? Ta nìkà nínú ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta? Oníṣẹ̀ṣe ni, Kìrìsìtẹ́nì ni, mùsùlùmí ni, ta ni ìkà? Talabatẹni jẹ́? Gbogbo yín pátá òun ni ìkà. Nínú 100, ká tó rí èyí tó yege tó yè koro nínú yín, ká tó rí èyí tó yè koro nínú yín, bóyá máa ka, bóyá mo lè sọ pé àrí 50 tàbí ká sọ pé 40 by 60, tí 60 yẹn jẹ́ ẹni aburú, tí 40 yẹn jẹ́ ẹ̀dá tó ń wo tọlọ́hun. Ẹ rí bó ṣe jura wọn lọ. Ṣùgbọ́n ibi tó wá pọ̀ sí, ọ̀dọ̀ àfáà ló pọ̀ sí. We have to call a spade a spade. Nítorí kí ló mú mi sọ yìí? Tán bá ń sọ wípé oníṣẹ̀ṣe ló ní ìkà, èmi rí àdúgbò kan ní Abẹ́òkúta tó lè jẹ́ pé àwọn tó wà ládùúgbò yìí, ọmọ àtòkò wa balẹ̀ jẹ́ ni wọ́n. Wọn ò wá láti ibì kankan, ìlú Ìlọrin. Wọ́n dẹ̀ tẹ̀dó sílùú Ẹ̀gbá. Ṣùgbọ́n tó bá bẹ̀rẹ̀ sí ní jó ohun tó ń jó yìí, gbogbo oníkálukú wọn máa tilẹ̀kùn mọ́rí ni. Kí ló dé táyé nira bẹ́ẹ̀? Ìlú Ìlọrin, àwọn èèyàn kan ní ìlú Ìlọrin kì í ṣe ìlú fìtínà fa ní ayé ìgbà kan. Kódà ìlú Ẹ̀gbá tán wá sọ dìlú mùjẹ̀ yìí ní ayé ìgbà kan ni ò rí bẹ́ẹ̀. Mi ò rí ìlú tí ò ṣẹ́ sí. Ìlọrin jẹ́ ìlú tó jẹ́ pé ó ṣe kìǹkì, tó jẹ́ pé àwọn èèyàn wọ́n ní àpọ́nlé àti respect fún. Ṣùgbọ́n ayédáyé, owó òjijì. Báwo ni gbogbo àwọn ọmọ tẹ́ ẹ kọ́ ní kéwú ṣe wá di apààyàn lọ́sàn-án gangan? Nítorí pé ẹ má bínú sí mi o, ọwọ́ ẹ̀yin tẹ́ ń kọ́ wọn ní kéwú gangan ò mọ́. Kí ló fà á? Kí nìdí? Ọ̀pẹ́sọ̀ tẹ́ ń fúnra yín, òun ló jẹ́ kí àṣìṣe ṣìṣe, àti pẹ̀lú pé ẹ kì í gba ibi tẹ́ ẹ bá ti ṣìṣe, ẹ ò fẹ́ gbà wípé ẹ ṣàṣìṣe. Ẹ máa ń fẹ́ kán gbé orí fún ẹ̀yin nìkan, pẹ́yìn nìkan lẹ dá. Kò sẹ́ni tára ẹ̀ mọ́ o. Ó yá fún oníṣẹ̀ṣe láti tètè gba àṣìṣe wọn. Oníṣẹ̀ṣe tó bá kọ̀ tí ò bá gba àṣìṣe ẹ̀, ó mọ̀ pé òun àtẹ́, nítorí ohun tó máa dá sẹ̀ríà fún wà lábẹ́ inú ilé ẹ̀. Èmi ò mọ̀ púpọ̀ nínú alukuran bí mo ṣe ní oníkùránì nínú ilé tó tí mo láàfáà tó, ṣùgbọ́n mo ka Bíbélì níwọ̀nba díẹ̀, ó yé mi. Àwọn tó wá padà ń di apànìyàn tó ń fi ẹ̀mí èèyàn lọ́lẹ̀ nínú ṣọ́ọ̀ṣì wọn nítorí kán lè bá a rérò lọ́jọ́ tòní, wọn kì í ṣe Kìrìsìtẹ́nì òdodo. Nítorí bí mo ṣe kéré yìí, a rí àwọn Kìrìsìtẹ́nì Kérúbù and Seraphim tó dẹ̀ jẹ́ àwọn agbọ́ ti Jésù gidi. Bẹ́ẹ̀ ni, Kérúbù and Seraphim ló ní iṣẹ́ ìṣẹ́gun lọ́wọ́, wọ́n fi ń ṣàánú ni. Ṣùgbọ́n ayédáyé ẹ̀yin ọmọ ní àkáǹtì tẹ́ máa lọ gba àkáǹtì, ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin tẹ́ ẹ jẹ́ pásítọ̀, tẹ́ ẹ jẹ́ wòlíì, tẹ́ ẹ jẹ́ òjíṣẹ́, nítorí owó òjijì, nítorí ẹ fẹ́ pa owó, ẹ̀yin lẹ sọ mọ́ṣáláṣí di business center, ẹ̀yin lẹ sọ church di business center. Ẹ ò wá fi mọ́ níbẹ̀, ẹ̀yin ni wọ́n máa wá bá, lẹ máa mú obìnrin tó bá wá bá yín, lẹ máa tán lọ pa, lẹ máa fi ẹ̀jẹ̀ àti ẹ̀mí ẹ̀ tẹ́lẹ̀ inú ṣọ́ọ̀ṣì yín. Ṣé bólúwa ṣe kọ́ yín nínú Bíbélì ni? Bẹ́ẹ̀ kẹlẹ̀ yín àáfàá, nítorí pé ẹ fẹ́ kágbádá yín kó nà délẹ̀, ẹ̀yin lẹni aburú láwùjọ, ṣùgbọ́n ẹ máa ń fẹ́ kán gbé e fún yín wípé ẹ̀yin gangan ni ẹni tó jẹ́ èèyàn rẹ̀ jù. Tábà wí àkú, tábà wí ọ̀run là ń lọ. Ìdí tí oníṣẹ̀ṣe, àwọn babaláwo tó ń ṣèkà, tó ń ṣerú iṣẹ́ tó ń fún yín níṣẹ́ tẹ̀ ń ṣe, ìgbẹ̀yìn ayé wọn kì í da. Pípọ́n pípọ́n láṣọ àparò máa ń pọ́n, wọ́n máa ń pọ́n láṣọ ni. Èèyàn kan bi mí léèrè, ó ní kí ló fà á tí babaláwo kì í ṣoògùn owó fúnra rẹ̀? Mo nítorí pé ó mọ ohun tó wà ń díẹ̀, ṣùgbọ́n pé ó mọ ohun tó wà ń díẹ̀ kò ṣeé fún ara ẹ̀, ó ṣeé fún ọgàn, ìjìyà wà fún un.
Ṣé ẹ wá fẹ́ sọ fún mi wípé kẹ́ ẹ gbẹ̀mí èèyàn, kẹ́ ẹ ta ẹ̀jẹ̀ èèyàn sílẹ̀, òun náà fi ń lówó? Bàbá ńlá arọ́ tó jìnnà sóòótọ́ ni. Bàbá ńlá arọ́ tó jìnnà sóòótọ́ ni. Ihun tí ẹ̀dá fi ń là tó fi ń ní owó, ewé àtegbò a máa fúnni ní owó, a máa fúnni ní ọlá. Owó tí ò pọ̀ tí ò tán, àná ọ̀nà tán, àná ṣẹ́kù owó ni. Ṣùgbọ́n nítorí wípé ẹ fẹ́ sáré, kí ni mo sì yín dúró, ẹ fẹ́ kọ́ mọ́ṣáláṣí yín kó gàgàgàrà, ṣọ́ọ̀ṣì yín lẹ fẹ́ kó lè. Oníṣẹ̀ṣe ò wá pé kóun kọ́ tẹ́ḿpùlù òun kó gba gbogbo ilé ayé kan. Kì í ṣe pé torí mo jó níṣẹ̀ṣe. Àwọn babaláwo ìkà, babaláwo èké, olórìṣà ìkà, olórìṣà èké, iná ń jó wọn lọ bí aṣọ ẹ̀yìn ò mọ ní o. Ṣùgbọ́n àwọn àáfàá nígbàgbọ́ wípé àwọn ní ohun táwọn máa fi wẹ̀ dànù. Tẹ́ bá gbọ́ tí púpọ̀ nú àwọn tó bá jálà àáfàá gidi tó máa ń sọ fún yín lórí social media yìí, wọn ò ní wá kán wá jà láéláé, wọn ò ní wá kán wá bùyàn láéláé, wọ́n máa bọ́ síta, wọ́n máa sọ òótọ́ ọ̀rọ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin àáfàá èké, ẹ̀yin àáfàá irọ́, àgàgà gbogbo ẹ̀yin ọmọ ọ̀sán, ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ jáde tẹ́ ẹ̀ lẹ́yìn ṣàfàá yìí, iṣẹ́ aburú ọwọ́ yín ló pin. Ohun tó wá yà mí lẹ́nu ni wípé bí àwọn tó bí yín, àwọn tó kọ́ yín ní kéwú, ṣé ká sọ pọ́wọ́ wọn lẹ ti bá àwọn tẹ́ ń ṣe yìí ni? Ọ̀pọ̀lọpọ̀ àfáà ló máa sọ pé òun bóró ńlé, òun bó ṣà ńlé. Tẹ bá máa jọ́ ṣàká, ẹjọ́ ṣàká. Tẹ bá máa jó ṣòkò, ẹjọ́ ṣòkò. Ọ̀ṣàkà ṣòkò yọmọ ènìyàn. Ẹ̀ ń parọ́ mọ́ Ọlọ́run, ẹ̀ dẹ̀ fi ń ṣiṣẹ́ aburú. Báwo lẹ ṣe rò pọ́jọ́ ọ̀la yín máa ṣe rí? Now, kí wá lọ sórí ẹ̀. Bàbá ń Bàrígà, bàbá ń Bàrígà, má má bínú pé mo dárúkọ ẹ̀, nítorí mo ríbi tó ti dárúkọ olórìṣà wípé ara ohun tẹ̀yìn ò fi fẹ́ káwọn olórìṣà wá sí gbòòrò yín ni, ara ohun tẹ̀yìn fẹ́ kán wá sí Ìlọrin ni. Kí ló dé tẹ̀yìn kì í dúró kẹgbà tẹ bá jẹ̀bi, kẹgbà ẹgbà yín, kẹgbà ẹsẹ̀ ríà nínú olórìṣà tó ń ru ẹrù ẹ̀ àti ọmọ yín tẹ́ ẹ kọ́ ní kéwú tó ń gbẹ̀jẹ̀ èèyàn, tó gbẹ̀mí èèyàn, èèyàn ẹlẹ́ran ara tí kì í ṣe ẹdìyẹ. Ẹdìyẹ gan tá a bá pa, ó ní bá a ṣe máa bára ṣe máa rí lára ẹni ká tó gbọ̀bẹ̀ lé. Ẹ ti ju ọ̀nà sílẹ̀, ẹ ti ń tọ̀gbẹ́, o ti ń dárúkọ àwọn olórìṣà nínú ọ̀rọ̀ yín. Kí ni tolórìṣà nínú pé ọmọ yín tẹ kọ́ ní kéwú ó gbẹ̀mí ọmọ ọmọ yín náà dẹ̀ ni oní aláàfáà, ọmọ tó jó ní kéwú bíi tiyín, òun lẹ gbẹ̀mí ẹ̀? Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin mùsùlùmí òde ìsìn abanilójú jẹ́ nìyín? Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin mùsùlùmí òde ìsìn abaniláyé jẹ́ nìyín? Ara yín kò tọ̀rọ̀. Tọ̀rọ̀ bá délẹ̀, ẹ máa fi mọ́gbá, ẹ máa fi máa wò. Ẹ fọlórìṣà nínú ìlú yín, ẹ fóníkinní kan nínú ìlú yín, ẹ̀sìn lẹ ṣe. Nínú ọ̀rọ̀ tó wá wà ńlẹ̀ yìí, ẹ̀ṣẹ̀ kan kì í déédéé ṣẹ́ lásán, nítorí tẹ́ bá wojú ọmọ Ràmọ́nì yìí bó ṣe rí yìí, ẹ ò ní sọ láyéláyé pẹ̀rú ẹni aburú bẹ́ẹ̀ ni. Ó wá ṣe nìyẹn, wọ́n wá lọ, wọ́n wá bọ̀, wọ́n náà bá bàtà obìnrin 13 nínú ilé ẹ̀. Níbo ló ń kópa àwọn ẹ̀mí gbogbo àwọn bàtà yẹn? Ṣó ń lọ ṣàwọn ní mọ́ṣáláṣí ni àbí ó ń lọ ṣàwọn ní títì? Kí làwọn bàtà yẹn ṣe débẹ̀? Kí nìdí tó fi pa ọmọ yìí? Wọ́n béèrè, ó nítorí pé ó dákẹ́ sínú ilé òun. Ó wá dákẹ́ sínú ilé ẹ, àwọn àáfàá ẹgbẹ́ àbí àáfàá tó kọ́ ẹ ní kéwú àbí bàbá tó kọ́ ẹ ní kéwú ló ní kò burú o, téèyàn bá dákẹ́ sí ẹ lọ́wọ́, níṣe ni kó o kún wẹ́lẹ́wẹ́lẹ́ kó o lọ dànù. Now, mo wo fídíò kan, Ọba Solomon, God bless you. Ó ní tó bá jẹ́ pé wọ́n ka gbogbo páàtì ara ẹ̀ ó pé, ó lá jẹ́ pé lóòótọ́ ló ṣe mistake. Ẹ̀jẹ̀ ń kọ́, ṣé ẹ̀jẹ̀ ọmọ yẹn pé? Ṣé ẹ̀jẹ̀ tó ṣàn lára ọmọ yẹn, èwo náà ti bù nínú ẹ̀? Ṣáà lè rí pa ẹ̀? Yétúndé tí wọ́n ló ní ọkọ àfẹ́sọ́nà, kò sí ohun tó burú, ó lè fẹ́ ọkọ àfẹ́sọ́nà lóòótọ́, kó ti ní èèyàn tó ti mú délé, ṣùgbọ́n kó máa wò wípé ẹni tó ṣẹ̀ṣẹ̀ bá òun sọ̀rọ̀ yìí, ìyẹn tó bá jẹ́ pé Abdulrahman fẹnu lásán pé ni, ìyẹn tó bá jẹ́ pé Abdulrahman ó fi ẹnu lásán pé ni. Èmi ò fẹ́ nígbàgbọ́ wípé Abdulrahman yìí ó ṣẹ̀ṣẹ̀ ń ṣe ohun tó ń ṣe yìí ni.
Kò wá sí bó ṣe fẹ́ pé. Ihun tí mo fẹ́ sọ tó jẹ́ kókó gan ni pé ẹ̀yin àáfàá, ẹ̀yin tẹ́ ẹ lágbára, nítorí pé kò ní jẹ́ ọmọ yìí nìkan ló dáṣẹ́ yìí ṣe, ẹ má dáwọ́ bo kinní yìí o. Tí ò bá rí bẹ́ẹ̀, ó máa go far far gan. Ọmọ yìí gbọ́dọ̀ rí justice, justice gbọ́dọ̀ wà fún un, nítorí pé ẹ kì í gbà tán bá sọ wípé ẹ ṣe mistake, ẹ ṣàṣìṣe níbì kan. Òun ni bàbá Bàrígà jáde lónìí yẹn làwọn ò ṣe fáwọn olórìṣà. Ẹ fọlórìṣà, ṣùgbọ́n yìí lè lọ tẹ̀lú onílùúdó láti máa ṣèbàjẹ́ níbẹ̀. Ẹ fọlórìṣà, ṣùgbọ́n ẹ ò lè jókòó sílùú Ìlọrin yín nìkan, ẹ tún máa kúrò ní Ìlọrin yín, ẹ máa lọ tẹ̀dó síbì kan. Ara ohun tá a ṣe ń sọ nìyí tá a ti kàgbá ńlẹ̀. Gbogbo ẹlẹ́sìn kò sí ìta rẹ̀ mọ́, nítorí pé ayédáyé kẹ́ ẹ máa wówó tipátipá. Gbogbo ẹ̀dá tí ò bá dẹ̀ ti ní sùúrù láti jẹun tó fẹ́, kò sí bẹ́ẹ̀ ṣe fagídí wá owó yẹn, oúnjẹ ìnira náà lẹ máa máa jẹ, ẹ lè jẹ oúnjẹ ìfọ̀kànbalẹ̀. Kò pẹ́ títí 20 ọdún àkọlà tẹ́ ẹ bá ti ń ṣe tipẹ́tipẹ́, ó máa dijọ́ kan tẹ́ máa máa bónílé ńlé. Mo dẹ̀ gbàládùra pé gbogbo ìṣẹ̀dá tó dàgbàlagbà tó ń rán ọmọdé ìtọ́jọ́ ń ṣiṣẹ́ aburú yìí, àṣírí yín ò ní bò ó, nítorí pé ìṣẹ̀dá Yétúndé jẹ́ ìṣẹ̀dá tó le. Òun làṣírí yín ṣe tú, òun lọ́lọ́run ṣe fojú yín hàn ní gbangba. Ọmọ tá a ti tọ́ tó ti dàgbà kò yẹ ní kọ́kọ́ sílẹ̀ o, nítorí olórí burúkú àwọn àdánù ìbejì, àwọn ìbejì òfò kan ni wọ́n mú ní Abẹ́òkúta ń jẹ́ òní. Ṣé wọ́n fi yín ṣépè ni? Àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti oníṣègùn àti oní olórìṣà àti oní whatever tẹ́ pera yín, ṣé èpè ègún ìdílé ń bá yín jà ni? Ẹ kì í rí èèyàn lò, ó jẹ́ obìnrin, ẹ dẹ̀ tara obìnrin wáyé. Èyí tó bá ti bímọ nínú yín, àwọn ọmọ yín ò ní yè. Èyí tí ò tí ì bínú yín, ẹ̀yin inú yín kò ní wáyé, kò ní bọ́ sí gbangba yé, nítorí pé inú òbò lẹ ti jáde. Oṣù mẹ́sàn-án ká sì kẹwàá. Gbogbo ìṣẹ̀dá tó bá wá wà behind Ramoni yìí, tẹ́ ẹ bá rò pé Ramoni ò ní lọ sílé yìí, ó máa lọ sí pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run. Á lọ sí torí pé ẹ̀yin lẹ máa ń sọ wípé ẹni Kùránì tẹ fẹ́ kà, ẹni tẹ fẹ́ ṣe, kò tún wá ṣe nǹkan kan, kò tún wá jó ní bàǹdírì. Ó bà oníbàǹdírì lójú jẹ́. Àwọn oníbàǹdírì tẹ̀mí mọ̀ nílùú Àfàǹdá, wọn ò láburú tán ṣe, wọ́n lè jókòó kán wọn hàn tún látẹ̀nídọ̀tún la mẹ́jọ. Bẹ́ẹ̀ ni mo sọ, kò sí ẹni tí kì í lo ewé àtegbò, ṣùgbọ́n bíi kẹ́ pààyàn kọ́. Ihun tẹ̀ ń wá táyé yìí fi di kẹ́ ẹ máa pààyàn, kẹ́ ẹ máa fẹ̀jẹ̀ èèyàn Ṣọlá àti àwọn àáfàá yín tó máa ní kán mú ojú màálù 16, kán mú kinní kan 16, kán mú gbá 16 kí wọ́n lò lọ́dọ̀ ẹ̀yin àáfàá láti rí gbọ́. Tẹ̀ máa ní ṣé wọn gbọ́dọ̀ ṣògùn owó, wọ́n gbọ́dọ̀ ṣògùn owó kẹ̀. Kí ló dé tán lè ṣògùn owó? Ọ̀rọ̀ mi ò yé yín. Ẹ̀yin àáfàá yìí náà ni ẹ dẹ̀ máa bú oníṣẹ̀ṣe, ẹ máa bú oníṣẹ̀ṣe, ẹ burú ju oníṣẹ̀ṣe lọ. Inú yín burú ju oníṣẹ̀ṣe lọ. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ẹ tún máa tún kà. Tá a bá ní ká wí, ẹ̀yin lẹ máa lọ wábì kan jáde nínú Kùránì níbi tí kò sí ẹ̀dá tó máa mọ̀ túmọ̀ nǹkan tẹ̀ ń kà. Àfáà gidi wà nílé ayé, nítorí pé èmi ní àfáà gidi kí n tó dolóríṣà. May baba so rest in peace. Àwọn bàbá gidi, àwọn bàbá dáadáa, àwọn bàbá lálùbáríkà tó jẹ́ pé ibi tán bá wà lọ́jọ́ èní, àlìjọ́nà onídẹ̀rín fún wọn. Wọ́n kọ́ ọmọ ní kéwú, wọ́n fi ọ̀rẹ́ lọ́wọ́ tó máa fi máa jẹun tí ìdẹ̀rùn máa dé bá títí dọjọ́ ogbó ni. Ẹ̀yin àfáà wo lẹ̀ ń kọ́ àwọn ọmọ ní kéwú? Níjọ́ kìíní àná, ìkọ́nú yín òun ló ná bá orí lọ́wọ́ ẹ̀ nílùú Ìbàdàn. Nígbà tó máa wí náà bẹ́ẹ̀ ṣe kọ̀ nìyẹn. Ẹ kọ̀ jálẹ̀ ni, ẹni rárá, ẹni kò ṣe gbá, kò ń ṣàwo, ẹni kì í ṣe òun. Gbogbo ẹ̀dá tí ò bá ti ń gbà, tí ò bá ti ń gbà pé òun ṣàṣìṣe, ẹ̀yin ẹ̀ ò lè dá. Ẹ̀yin lẹ bà Ìsìláàmù jẹ́. Gbogbo ẹ̀yin àfa òde ìsìn yín, ẹ̀yin lẹ bà Ìsìláàmù jẹ́, ẹ̀yin lẹ bà ẹ̀sìn Ìsìláàmù lójú jẹ́. Èmi ò kí ń parọ́, ẹ̀sìn Ìsìláàmù ẹ̀sìn dẹ̀hun ni.
Fún ẹni tí Ọlọ́run bá fún, tó bá gbà fún ẹni tọ́lọ́run fi dẹ̀ lọ́rùn. Mo lọ sí church, ìdẹ̀rùn ló bá dé. Mo kírun, ìdẹ̀rùn ló bá dé. Ohun tó rí mi gbà òun ni mo jókòó tì. Ṣùgbọ́n nígbà ayé tèmi dàgbà ní kékeré mi, èmi ò ríbi tí àáfàá ti ń pààyàn rí. Èmi ò ríbi tí àáfàá la máa ń bẹ̀rù jù wípé a ẹ ò lè ráburú. Oníṣọ́ọ̀ṣì la máa ń bẹ̀rù jù wípé a láyé, nítorí pé Bíbélì tó gbé dání yẹn ni ìgbàgbọ́ tó ní kálukú ní nínú wọn. Oníṣẹ̀ṣe lè máa ń rò pó ní aburú, nítorí pé ẹgbà yìí gbọ́ pé wọ́n ń ta epo sílẹ̀, wọ́n ń tagbá sílẹ̀. Wọn oníṣẹ̀ṣe kò gbọ́dọ̀ ṣèkà, nítorí ohun tó máa dá sẹ̀ríà fún wọn wà nínú àkàtà wọn. Sùúrù Ọlọ́run ọba pọ̀. Ìyẹn ni gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé lẹ́sìn nìyín lẹ fi ń rí gbogbo àwọn nǹkan yìí, lẹ fi ń rò wípé tẹ́ ẹ bá ti ṣe, tẹ́ ẹ bá ti ṣe, wọn ò ní fura sí yín. Mò ń bọ̀wọ̀ Ọlọ́run ìyá lógún ọdún. Mo gbọ́ lẹ́nu àáfàá Kim, bàbá dáadáa, bàbá rere. Wọ́n ní ọmọ Abdulrahman yìí, wọ́n ló máa kọ́kọ́ pa ẹran lọ́sàn-án. Tó bá pa ẹran lọ́sàn-án, á wá pààyàn lóru. Dájúdájú ó ti fi hàn wípé kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Ìdájọ́ máa bá gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ aburú yìí. Ewé àtegbò ó ń boni láṣìírí. Ewé àtegbò ó ń boni láṣìírí. Kábíyèsí Elédùmarè. Mi ò mọ̀ nígbà tí wọ́n á kékeré tó bá sọ pé oṣólẹ̀, mo máa dùn pé oṣólẹ̀kẹ̀ wọ́n fẹ́ fèèyàn ṣẹ́ṣó ni. Àṣé ń kò rí bẹ́ẹ̀. Kí ló ṣayé yín? Ẹ wo ọmọbìnrin yìí bó ṣe dára tó lẹ́wà, tó dẹ̀ wò pé ọkùnrin yìí tutù lójú, pé bó ṣe pè mí jẹ́ kí n lọ bá, bó tiẹ̀ jọ fẹnu lásán pé ni, bó o pè pẹ̀lú nǹkan kan náà ni. Báwo ló ṣe rí lára ẹ nígbà tó ń gbọ́bẹ tó ló fọ́ odó mọ́ lórí? Báwo ló ṣe rí lára ẹ nígbà tó bẹ̀rẹ̀ sí ní kún lékìrí lékìrí? Báwo ló ṣe rí lára ẹ? Ah, inú jìn o. Ní ẹ̀yin tẹ́ pera yín láàfà, kò dẹ̀ lè jọ mí lójú, kò lè bà mí lẹ́rù, nítorí pé púpọ̀ nù yín, bí tẹ́ bá ti ń wá iṣẹ́ aburú láti ṣe fọ́mọ ẹ̀dá yín, ilẹ̀ máa ń yọ̀ yín, ilẹ̀ máa ń mú yín. Kò sẹ́ni tó máa gbórí ilẹ̀ ṣebi tílẹ̀ ò ní mú. Kò sí ẹ̀dá náà láyé lábẹ́ ọ̀run yìí, nítorí pé Elédùmarè dá gbogbo wa, ó dá ilẹ̀ yẹn kó fẹ̀, ó dá fún wa kí gbogbo wa jọ tẹ̀ ẹ́. Kò sí ìfẹ́ kankan nínú ayé yín. Ẹ kàn ń pariwo ẹ̀ṣẹ̀ sí ni, ẹ lẹ́sìn. Ọ̀pọ̀ oníṣẹ̀ṣe tó bá dẹ̀ ń kí yín lẹ́yìn tẹ́ ẹ fi ń ṣiṣẹ́ aburú yìí, àtúbọ̀tán wọn ò ní dáa, nítorí pé ọmọ yìí ògo òdílé kan ni, ọlá ìdílé kan ni, ìyàwó rere kan nínú ibì kan, ìyá rere kan ni fún ọmọ tó máa tara ẹ̀ jáde. Ìwọ Abdulrahman, ó wá ló pa ògbẹ̀mí ẹ̀, ò ní gbáyé o, ò ní gbáyé pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Elédùmarè. Lágbára gbogbo abiyamọ ayé, abiyamọ òde ọ̀run, ò ní gbáyé. Tá a bá rí ẹnikẹ́ni tàbí alágbára kankan tó bá lóun máa gbà ẹ́ sílẹ̀ tàbí wọ́n máa bò ẹ́, ó máa yè, ó ò ní yè o. Pẹ̀lú àṣẹ lọ́wọ́ Elédùmarè, ò ní yè. Bó ti lọ yẹn, ò ní bọ̀. Wọ́n láàfáà ni bàbá ẹ̀ náà. Nǹkan kan ló máa ń ṣẹlẹ̀ ní wípé àwa èèyàn a máa ń fi sentiment sí nǹkan. A wò pé bàbá ẹ̀ lè má jẹ́ bẹ́ẹ̀. Nígbà púpọ̀ ìdí bàbá lọmọ ti bókò. Ihun tí púpọ̀ òbí mi bá ń ṣe lọmọ ẹ̀ máa ń kọ́ lọ́wọ́ ẹ̀. Gẹ́gẹ́ bí ọmọ kan tí wọ́n mú nígbà kan tó ní bàbá òun ó máa rán òun pé kó ó máa gbé òun sínú ilé yẹn pé kóun lọ mú àwọn nǹkan kan wá nínú ilé onílé, ó ń gbé ọmọ ẹ̀ fi jalè. Tó bá dàgbà, ta ló máa jọ? Ẹni tó bá bí ló máa jọ. Àbẹ́ni tán ti ń gbé láti kékeré pé kó lọ mú nǹkan yìí wá, iṣẹ́ tí bàbá ẹ̀ kọ́ nìyẹn, ọ̀nà tán fi wọ́n nìyẹn, òun ló máa ṣe. Ṣùgbọ́n ìbànújẹ́ ọkàn ni wípé kí ló jẹ́ tó jẹ́ pé obìnrin nìkan lẹ̀yin ń rí pa, ẹ kì í rí nínú ara yín pé kò burú, jẹ́ ń tiẹ̀ mọ́kùnrin ẹgbẹ́ mi kí n gé okó ẹ̀. Obìnrin tó ṣàánú yín, Tó rù yín oṣù 9, òǹkà sì kẹwàá, òun lẹ́yìn máa gbé lẹ máa lọ pa. Ìrọ̀rá abiyamọ ò ní jẹ́ kí gbogbo yín nísinmi. Gbogbo ẹ̀yin aláburú tó jẹ́ pé obìnrin ni tájẹ̀tì yín, ẹ ní rí dùnú lé ayé pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Elédùmarè. Tó bá kè ní kọ̀lá kídẹ̀rùn dé bá yín, ilẹ̀ alanu àgbà yín lálejò, because ó yẹ kó pin dé bá gbogbo nǹkan wọ̀nyí. Ní last week kan ni mo ìfẹ́ sọ bí wọ́n ṣe ń béèrè lọ́wọ́ kan ìpè ẹni yìí ń kọ́, báwo ló ṣe pa? Wọ́n jẹ́wọ́ báwọn ṣe pa. Ní ìrírú Ọlọ́run ọba rí àti mú èèrà dúnbú èèrà, ó máa ní ọ̀tá mi lára kámbèlè tè é. Ṣùgbọ́n kókó bẹ̀ ni wípé ẹ̀yin aláàfáà, wọ́n lẹ́yìn oníjálàbí. Nígbà tí mo wà ní kékeré bíi secondary school, mo ṣẹ̀ máa bẹ̀rẹ̀ sí àǹtí kan wà, ó rẹwà tó jẹ́ pé níbi tí wọ́n ti máa ń lọ káàkiri pé mo lọ sílé ọ̀rẹ́ mi, akúrò ní school, mo lọ pé àáfàá yẹn ó máa ṣiṣẹ́ fún ẹ, tẹ́ ẹ máa ṣe exam, ẹ máa pass. Òun làǹtí yìí bá dọ́dọ̀ àáfàá yìí. Ẹ̀yin aláàfáà, ẹ̀yin wòlíì, kò yọ yín sílẹ̀, babaláwo náà kò yọ yín sílẹ̀. Tóbìnrin bá bá yín, tẹ́ bá ti rí wípé single obìnrin ni wọ́n, ìmí kẹ̀ ẹ́ gbà lọ́wọ́ ọkọ ẹ̀. Ṣé ohun tí kéwú yín kọ yín nìyẹn? Ṣé ohun tí Bíbélì ní kẹ́ ẹ ṣe nìyẹn? Ṣé ohun tí Ifá ní kẹ́ ẹ ṣe nìyẹn? Tí Ifá bá gbàyàwó fún èèyàn, kì í ṣe pé ó máa lọ mú ìyàwó lé onílé. Ṣùgbọ́n mo fi kàn fi ń sọ fún yín wípé kẹ́ tó rí onífá tó máa yá pààyàn, kẹ́ ti mọ̀ pé ó ti rò ó pé yes, òun á ṣẹ̀sìn káyé, ìgbẹ̀yìn òun ò dẹ̀ lè da, àtúbọ̀tán òun ò lè sùn. Tẹ́ ẹ bá wá sọ pé oníṣègùn ń ṣe bẹ́ẹ̀, ẹ̀yin tẹ́ ẹ wá sọ pé ẹ̀yin lẹ yè koro níwájú Ọlọ́run, tẹ́ ẹ lẹ́yìn lẹ yè gèrègèrè níwájú Ọlọ́run, ṣó yẹ kó jọ̀wọ́ yín láti máa bá? Níjọ́ kìíní àná tó ń sọ̀rọ̀, tó ń bú oníṣẹ̀ṣe wípé àwọn ẹlẹ́bọ wáráfá tí kíná ti ń pe tí kíná ti ń pe tibí tó ń bá Bàbá ń Bàrígà wí. Bàbá ń Bàrígà ó máa sọ olóhùn tẹ yẹ̀pẹ̀. Ṣé títẹ yẹ̀pẹ̀ wà ní àlùkùránì ni? Ṣó wà ní àlùkùránì? Ẹ̀ẹ́ka kùránì lọ síwájú, ẹ̀ẹ́ka lọ sẹ́yìn. Ẹ̀yin àfà, ẹ̀yẹ bara yín lójú jẹ́. Babaláwo, ẹ̀yẹ babaláwo lójú jẹ́. Ẹ̀yin wòlíì èké, ẹ̀yẹ ba wòlíì lójú jẹ́. Tẹ́ ẹ bá rí i pé inú yín ò gbé láti jẹ́ aláàfáà tààrà, ẹ so mọ́bi tẹ́ ẹ bá wà. Ṣùgbọ́n ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta òun ni ọ̀nà fún ẹ̀dá láti rí ìtura àti láti rí ìdẹ̀rùn. Mi ò gbọ́ wípé ó wà nínú odò Ifá kan wípé láti gbẹ̀mí èèyàn láti fi lówó, láti fi lọ́lá. Mi ò gbọ́ nínú Bíbélì wípé ó wà nínú ẹ̀ wípé kán gba ẹ̀mí èèyàn láti fi lówó, láti fi lọ́lá. Bẹ́ẹ̀ ni mi ì tí ì gbọ́ níwọ̀nba bí mo ṣe kéré tí àwọn aláàfáà yìí gbogbo lémi pó yẹn, mi ì gbọ́ kán sọ wípé wọ́n kabì kan nínú Kùránì, wọ́n ní kán lọ fi ẹ̀jẹ̀ èèyàn ṣòwò. Ẹ má jẹ́ ká twist tí ò yẹ ká twist, nítorí mo gbọ́ tẹ́nìkan sọ̀rọ̀ wípé òun ka bì kan nínú Kùránì chapter 4. No, òwe ní ọ̀rọ̀ gbogbo ohun tá à ń kà nínú Bíbélì àti Kùránì yìí, òwe náà fi sọ̀rọ̀ síbẹ̀. Ifá gan òwe ló máa ń pa fún yín, ó máa tọ́ yín sọ́nà ni. Àwa la kàn rìnrìn yẹn jákujàku bí ò ṣe yẹ ká rìn. Ẹ wá jẹ́ kí n lọ sórí ẹ̀yin abiyamọ. Ẹ má wòra yín níran. Ìyá Yétúndé, bàbá Yétúndé, àánú ṣe mí nítorí pé owó lẹ ná débi tí ọmọ yẹn délé ní iṣẹ́ kékeré kọ́ lẹ ṣe. Ṣùgbọ́n nígbà púpọ̀, ẹ má jẹ́ ká máa mójú kúrò nínú ìrìn àjò àwọn ọmọ wa. Ẹ wò ó, kò fi nǹkan kan ṣe yàn. Ẹni bá wo ọmọ yín níwò tí ò yẹ kó wò ó, ẹ jẹ́ kílẹ̀ dìde kó bú mọ́ lójú. Kò sí ohun tó burú bẹ́ẹ̀, kò sí ohun tó burú bẹ́ẹ̀. Ó ti dà bẹ́ẹ̀, ó ti gbà bẹ́ẹ̀. Ẹ protect àwọn ọmọ yín obìnrin, ẹ protect ọkùnrin pàápàá. Gbogbo ẹ̀yin ọmọbìnrin tẹ́ ẹ wá ní Ẹ di olóṣó. Olóṣó. Níjọ́ táláyé dáyé ni ìyàn ti wà nílùú. Níjọ́ tí aláyé ti dáyé la ti ń rí kò sówó nílùú. Àwọn kan ṣe sisi, wọn ò di ẹran orò báyìí, bẹ́ẹ̀ ni wọn ò dẹ̀ dẹran jẹ fún ọ̀tá. Ká tiẹ̀ wá sọ pé láyé ìgbà náà, ayé kan ju tọ́rọ́ sílẹ̀ kan mu kan dẹ̀dìyẹ, ayé kan ju tọ́rọ́ sílẹ̀ kan di búrẹ́dì ni. Ẹ̀yin ọmọ olóṣó, ẹ̀ẹ́dẹ̀ wo ilé ayé ara yín ṣe yín láàánú. Èyí tí òṣòlóṣó nù yín, òun ni wọ́n mú ni wọ́n ń pa nípakúpa yìí. Ẹ̀ẹ́dẹ̀ jáwọ́ nínú ìrìnkúrìn. Ẹ wá nǹkan kan fi ilé ayé yín ṣe. Ẹ yé gbégbá àbànújẹ́ káàkiri. Ẹ ronú pé ẹ̀jẹ̀ yín bí wọ́n ṣe ń lò ó, nítorí mo rí kan tó ní olóṣó làwọn ọkùnrin tó bá fẹ́ kọ làwọn. Ṣórúkọ rẹ̀ ní ṣé bí ìyá kan ló bí yín? Ṣáwọn tó bí yín ti dòkú ni? Ṣé wọn ò sí láyé mọ́ ni? Ẹ̀yin tẹ́ ń pera yín ní olóṣó, ẹ lọ wá ohun tẹ́ ẹ lè ṣe sọ̀rọ̀ ilé ayé ara yín. Ẹ wo bí wọ́n ṣe ń pa yín, ìṣó tẹ́ yín lọ́rùn ni. Eku tó gbọ́n ṣáṣá ìbí tí ń pa bèlèǹtà sí ọ̀pọ̀lọ́ tó yìí ń jọra ẹ̀ mọ́lẹ̀ láì ní nǹkan kan. Pàápàá ìwọ tí ọkùnrin bá pè kó wá orí Facebook náà tí mú yín, wọn ẹ̀ rí wọn lórí Facebook, kò ní pọ́jọ́ kò ní pọ́ṣù, wọ́n á fi nǹkan tí ò tó nǹkan wọ́n á fi tàn yín nítorí èrú inú àti oúnjẹ ìbànújẹ́ tẹ́ ẹ fẹ́ jẹ, ẹ̀ gbalé wọn lọ. Bẹ́ẹ̀ bá ti ń débẹ̀, wọ́n ti sọ yín dòkú. Ṣé ò bẹ̀rù ọ̀la yín ni? Àbẹ́ ti rò pé ẹ̀ ní ní ọ̀la? Ọ̀la wà fún yín, ògo wà fún yín. Kọ́ má pa yín gan, wọ́n ti pa yín sáyé. Nítorí ẹni tó fẹ́ fàyà lù yín tó pè yín tí ẹ ò mọ̀ rí tẹ́ ẹ lọ bá, ẹ mọ ohun tó fi tẹ́lẹ̀, ẹ mọ ohun tó jẹ tẹ́lẹ̀ kùn. Ọkùnrin mi ẹ agorí ẹ̀mí yín báyìí, ó ti kó gbogbo ògo ayé yín lọ, ó ti kóre yín lọ, ẹ wá di kòròfo. Ọ̀pọ̀ nínú yín lọkùnrin gbé sílé kò lè bímọ mọ́, ó ti dàgbà òfìfo nítorí pé ẹ ti fèní bọ̀lá yín jẹ́. Wọ́n ti gùn lé yín lórí, wọ́n ti kó ayọ̀ yín lọ. Ẹni tó bá gbé yín sílé ò ní mọ̀ pé kòròfo lòun kó sílé. Ìmí inú yín níbi tó ti gba ògo yín dé, bọ́kùnrin mi bá gorí yín, ẹ tún ti kó ba. Ẹ kàn ń kó ìbànújẹ́ ti yín, ẹ kàn ń kó báwọn ẹlòmíì. Kí ló fà á? Nítorí pé ọ̀lẹ, olè àti wíìgì ìbànújẹ́ tẹ̀ ń dé sórí àti àwọn aṣọ ìhòòhò tẹ́ fi ń rìn kiri ìgboro ayé, ẹ dẹ̀ ń fikú para yín. Ẹ dẹ̀ sinmi, ẹ dẹ̀ sinmi. Gbogbo ẹ̀yin ìyá táwọn ọmọ yín ń ṣe olóṣó, tẹ́ dẹ̀ lajú yín sílẹ̀ káyé yín máa bàjẹ́, kọjọ́ ọ̀la yín máa bàjẹ́. Ẹ dẹ̀ wò kúnlẹ̀ àbíamọ, ẹ dẹ̀ pè wọ́n wálé, ẹ wá bẹ́ẹ̀ ṣe máa májá yín so. Ohun tí ò tí ì wọ̀ yóò ì lè taṣọ gbẹ̀. Tẹ́ ẹ bá mú wọn mọ́lẹ̀, tẹ́ ẹ mú wọn so, ó ṣeé ṣe káyípadà rédè. Nígbà púpọ̀ kọ́ la fẹ́ fi gbogbo nǹkan blame ìjọba. Èyí táwa fúnra wa ń ṣe fúnra wa, òun ló ń jó òun. Ẹ̀yin abiyamọ, ẹ̀yin abiyamọ, ẹ fa àwọn ọmọ yín mọ́ra débi pé ẹ máa mọ ìrìn ẹsẹ̀ wọn. Ẹ fà wọ́n mọ́ra débi pé ẹ máa mọ bọ́n ṣe ń mùvù. Ẹ jẹ́ kán jájú mọ́ yín, kẹ́yìn náà fẹ̀lẹ̀ gbà á, kí ọjọ́ ọ̀la yín má máa já sẹ́kún. Nítorí pé wọ́n níbi ìkómọlọmọ Yétúndé yìí wà tí àáfàá apanilẹ́kúnjayé afẹ̀jẹ̀ èèyàn ṣọ́la yìí tí wọ́n ń ṣe nísìnyí nìyí. Ṣé nísìnyí bá ṣe wá ní wọ́n ti gbé lọ́lé ẹjọ́ yìí, ṣé yẹn wá túmọ̀ sí wípé wọ́n ti bẹ̀rẹ̀ ẹjọ́? Wọn ò tí ì lè bẹ̀rẹ̀ ẹjọ́. Ìbẹ̀rẹ̀ lárí yìí, báwo ni gbogbo ọmọ Nàìjíríà ṣe fẹ́ dìde? Àti pẹ̀lú pàápàá omi tó bá mọ níwọ̀n là ń rẹ́ lásì. Ìjọba Nàìjíríà, ẹ má má bínú. Ẹ̀yin ìjọba wa, ẹ má bínú. Ẹ ṣe tún ṣe báyìí fún wa, kẹ́ ẹ ṣàánú wa. Gbogbo ẹ̀yin olórí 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 olórílẹ̀‐èdè kọ̀ọ̀kan, olórí ìlú kọ̀ọ̀kan nílùú Nàìjíríà, ẹ ṣe tún bá wa ṣe báyìí. Ẹ bẹ̀rẹ̀ sí ní lọ tún ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí. Ẹlẹ́ṣòfin kan yé ná owó nínàkúnà, síbẹ̀síbẹ̀ àwọn olówó kan sì gbà àwọn ọmọ wọn láyè kan máa ná.
Tán dẹ̀ ń ṣe tán mú jẹ. Àwọn àfáà yìí náà máa náwọn ń ṣe ṣé wàásì ni àbí kí náà máa náà ń ṣe yẹn, tán máa náwọn donate 1 million, àwọn donate 3 million, àwọn donate kinní kan. Níbo lẹ ti rówó? Bẹ́ẹ̀ náà làwọn oníṣọ́ọ̀ṣì. Kí la wá fẹ́, kí la fẹ́ fi lé ayé ṣe? Ayé tí gbogbo wa ń gbénú ẹ̀ tí a ò ní mọ̀ pa wá sínú ẹ̀ rí. Owó tí ẹ̀dá ń wá tí ò mọ ẹni tó máa padà ná. Ilé tẹ̀ ń kọ́ tẹ̀ ò padà mẹ́ni tó máa gbénú ẹ̀. Mọ́tò tẹ́ ra lẹ́ni tẹ́ ò tiẹ̀ mẹ́ni tó máa wà, tó jẹ́ pé kòròfo ni níbi tẹ́ bá páàkì ẹ̀ sí. Òun lẹ́ ń fẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ ṣòfò sí. Ẹ̀yin ìjọba, ẹ ṣe bá wa dìde sọ̀rọ̀ yìí, ẹ bá wa dìde sí i. Ẹ má lùlù kò kàn yín. Ó kàn yín nítorí pé ibi tí gbogbo àwọn ọmọ tó ń sẹ̀mínú yìí tó ti lè wúlò fún wa lọ́la kò yé wa, kò dẹ̀ yẹ́yìn náà. Ó ń kan gbogbo oníkálukú lè ní Olúwa ò ní jẹ́ kó kan ẹ̀yin náà, ṣùgbọ́n ta la mọ̀ tó kàn? Nítorí pé ta bá wí, àwọn aláàfáà sọ wípé àwọn làwọn wà ń bẹ̀, àwọn làwọn gbó lórí ìlú débẹ̀. Mò ń bọ̀wọ́ lọ́hùn òyà lógún ọdún. Ẹ̀yin ìjọba, ẹ dìde. Gbogbo àwọn àáfàá tán ọ̀bá níṣẹ́ lọ́wọ́, èmi máa ń sọ fáwọn olórìṣà, nítorí pé ojú olórìṣà o ò lè ṣàìníṣẹ́ lọ́wọ́. Nígbà yí àtijọ́ táwọn ìyá wa ń ṣòrìṣà, wọ́n máa lọ bí okòwò ọjà wọn, wọ́n máa lọ sí oko, wọ́n máa lọ já ewébẹ̀, wọ́n máa lọ já gbogbo nǹkan èrè oko, wọ́n ń lọ tà á. Tọ́dún bá ń bọ̀, wọ́n máa tu owó wọn jọba ètò bí wọ́n máa kún fówó. Ayédáyé, àwọn olórìṣà wọn kì í ṣiṣẹ́ mọ́. Òrìṣà yìí náà ni láti fi lùyàn jìbìtì, láti fi pa àwọn èèyàn lẹ́kún. Bẹ́ẹ̀ lẹ́yìn àfáà, ẹ ò ní ṣiṣẹ́, wọ́n dẹ̀ ń bú yín lọ́lẹ̀ ń tẹ̀lé àfáà, inú ń bí yín. Tó bá bí yín léèrè pé iṣẹ́ kílẹ̀ ń ṣe, ẹ ní kílẹ̀gì àbí kílẹ̀ tí ń pera yín. Ẹ tó bá ní kílẹ̀ ń ṣe, àfáà ni mí. Ṣé nítorí pé o jẹ́ àfáà wọn láàfáà ò gbọ́dọ̀ ṣiṣẹ́? Àbí wà torí pé o jẹ́ àfáà ò ní jẹun? Tó bá béèrè lọ́wọ́ yẹn, I'm a pastor, iṣẹ́ kí ló ń ṣe? Pastor ni mí. Pastor ò níṣẹ́. Ẹ̀yin ìjọba, ẹ bá wa dá sí i. Àwọn kò níṣẹ́ tó ń gbé Bíbélì kiri, kò níṣẹ́ tó ń gbé Kùránì kiri, kò níṣẹ́ tó ń rẹrù òrìṣà kiri yìí, ẹ bá wa mójútó wọn. Babaláwo tẹ́ ẹ bá rí, tẹ́ ẹ bá ṣọ́, tẹ́ ẹ ti mọ̀ wípé ìrìn ẹ̀ ò mọ́ ládùúgbò, ẹ jẹ́ èèyàn sí wọn ládùúgbò kẹ́ ẹ kó wọn. Wọ́n ní ọwọ́ tó bá dilẹ̀ òun ni Sátánì ń gbé. Ẹ wo Yétúndé iná tún ti mú kúrò láàrin wa yìí. Wọ́n tún ti sọ inú ilé yẹn dahoro, inú ilé yẹn ti dín kan. Abdulrahman wá rò pé òun máa gbélé ayé, ó ò lè gbélé ayé o, ó ò lè gbélé ayé. Fún gbogbo ẹ̀yin àáfàá tẹ́ jẹ́ bàbá bàbá, ẹ̀yin àlìwúlàmọ́ ò tẹ́ jẹ́ ẹni Ọlọ́run, ẹ dìde ká ẹ pé gbogbo àwọn àáfàá tó ń ṣe jákujàku yìí, nítorí pé àbùkù tó bá kẹnìkan láàrin ẹni méjì ó ti dànkó. Èyí tí bàbá ń Bàrígà gbẹnu síta tó ń sọ̀rọ̀ àwọn olórìṣà, wọ́n ń sọ̀rọ̀ orí, ó ń sọ̀rọ̀ ọrùn, ká ń wí kó ń wí. Ìtorí ẹ̀ náà àwọn ò ṣe fẹ́ kinní kan, ó fẹ́ ó fẹ́, aburú ń ṣẹlẹ̀ nílùú Ìlọrin. Ìyẹn ò dífá fún pé gbogbo ẹni tó wà nílùú Ìlọrin ló ń ṣiṣẹ́ aburú rárá. À ń sọ wípé kẹ́ ẹ kọ́ wọn ní ọ̀nà tó tọ́ àti tó yẹ. Ẹ̀yin náà lẹ máa ń lu jìbìtì, lẹ máa fọgbọ́n, lẹ máa lọ dá kinní kan sílẹ̀, lẹ máa làwọn èèyàn ní jìbìtì tó máa dọ́dọ̀ yín, oríṣiríṣi nǹkan lẹ ń ṣe. Bẹ́ẹ̀ náà ni wòlíì, bẹ́ẹ̀ náà ni babaláwo. Kí ló ṣayé yín táyé yín burú, táyé yín bàjẹ́? Kí ló dé tẹ̀ lẹ́mìí Ọlọ́run kankan rárá? Kí ló dé tára kì í ní yín? Àgàgàgà fún ìró tó ń tú bí lọ́gírùmù yẹn ṣe jìnnà tó, ẹ̀rù ò bà yín pé bẹ̀lẹ̀ ti jáde. Ramoni, ó ò ní bọ̀ o, èyí tó ṣe yìí òpin ìrìn àjò ní fún ẹ ilé ayé o, ò ní bọ̀ wo kó tún kúrò ní gbogbo ẹni tó gbé Kùránì ilé ayé dání. Gbogbo iye ẹ̀yin tẹ́ ẹ bá jọ wà nídìí ẹ̀ tẹ́ jọ pawọ́pọ̀, àṣírí yín ò ní bò pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Elédùmarè. Nítorí mo wo ọmọ Yétúndé yẹn, A rí ìmọ́lẹ̀ àti òótọ́ lára ẹ̀. Tí obìnrin bá ru oyún sínú oṣù 9 káṣí kẹwàá, kí ìwọ kan dẹ̀ dìde gbùràmù lójijì kò gbẹ̀mí lẹ́nu ẹ̀ láì lérò, ó ní bọ̀ o. Gbogbo ìṣẹ̀dá tó bá dúró lẹ́yìn ẹ̀ wípé máa ṣe kéèsì yìí, ó máa bọ́nú ẹ̀. Bàbá ńlá rọ, àfi tán bá pè é pamọ́ bí tó wà pé kó má lè kà wọ́n nìkan ló ti bọ̀. Láì jẹ́ bẹ́ẹ̀, ò ní bọ̀. Kò dẹ̀ síbi tán máa gbé ẹ lọ pamọ́ sí lórílẹ̀‐èdè tí Elédùmarè dá nílé ayé yìí. Ilẹ̀ á mú ẹ lágbára Elédùmarè, lágbára ọlẹ̀ abiyamọ, lágbára ìrora abiyamọ. Gbogbo ẹni tó bá lọ́wọ́ nínú ikú Yétúndé tẹjọ pawọ́pọ̀ pa ẹ ní nísinmi. Gbogbo ẹ̀yin tẹ́ wá dúró, tẹ́ wá yan iṣẹ́ kẹ́ ẹ máa gbẹ̀mí obìnrin láàyò, ìkọ̀kan lọ́mọ wọ̀ yọ, ìkọ̀kan báyìí nílẹ̀ máa máa tú yín síta kó tó gbé yín mì lágbára Elédùmarè. Ọmọdé ò lè rìn, àgbà ò lè yan. Ẹ ti sọ ayédáyé èkóró, ẹ ti sọ ayédáyé bó lọ yá mi. Ẹ̀yin àfáà, ẹ máa wá yàn ṣègé, ẹ máa wá yan báwo làwọn èèyàn ṣe fẹ́ sátọ ẹ̀sìn yìí. Mi ní sọ pé nítorí mo ti dé lórí ìṣàlẹ̀ ní kí n kọ̀ǹdẹ́ẹ̀mú yín rárá o. Bí ohun tí mo yìí sọ lénìí, ìran mi, bàbá tó bí bàbá great great grandpa mi, bàbá àdínì ni, ṣùgbọ́n ara olórìṣà ló ti jáde. Àbá rí nínú ìtàn wípé wọ́n ṣe báyìí, a dẹ̀ rí gbogbo àwọn bàbá àdínì, bàbá àdínì, a rí gbogbo àwọn àfá, àwọn àfá, àwọn àfá. Báwo láyé yín ṣe yí padà tó wá jẹ́ pé ẹ̀jẹ̀ ní lọ́wọ́ yín ṣá ní gbogbo ìgbà? Ẹ̀yin náà lẹ máa ṣàgùn sáwọn èèyàn, lẹ máa ní wọ́n sọ̀rọ̀ yín, lẹ máa ní àfitán bá kú, àfitẹ́mi bá bọ́ lẹ́nu wọn, nítorí pé ẹ̀fẹ́ kan sòótọ́, ẹ̀fẹ́ ni tó máa sòótọ́. Olúwa ń wo iṣẹ́ ọwọ́ yín o, ṣùgbọ́n Ọlọ́run ò ní fi ẹlẹ́ṣẹ̀ sílẹ̀ kó lọ láì jìyà. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ nínú ikú ọmọdé yìí, tẹ́ ẹ tọ́ Abdulrahman lẹ́yìn tẹ́jọ ṣiṣẹ́ yìí, torí mo mọ̀ pé Ramon lè dáṣẹ́ yẹn ṣe. Bó ṣe ń wò bí ọmọ tó yàgbé yín yẹn, apààyàn ìkà. Yálà o fẹ́ lò ó fún ṣe oògùn owó ni o, yálà o kàn ṣe ni o, ìkà òun nìkà ń jẹ́. Torí kò sí assurance ẹnìkankan ò sí bẹ́ẹ̀. Nígbà tó sọ pé ẹ ó kú ló ṣe pa, ìbàbá ńlá arọ́ ni, ìwọ iná ló lè sọ pé ó fọ́ odó mọ́ lórí bí mo ṣe gbọ́ o. Ṣùgbọ́n ó máa ń ṣe mí lára kí n tó lè sọ sírù nǹkan báyìí. Gẹ́gẹ́ bí abiamọ, ó máa ń bà mí lọ́kàn jẹ́. Ẹ̀yin òbí, ẹ kàn máa kọ́rọ̀ mi dànù pé nítorí pé mo ti jẹ́ oníṣègùn, mo ti jẹ́ olórìṣà, mo ti jẹ́ oníkinní kan, bọ́tẹ́ gbé yẹ̀wò. Nítorí pé ọ̀pọ̀ nǹkan láti ṣe tati fi àmójúkúrò mi mọ bí ṣe máa sọ, tati careless about, tó dẹ̀ ti affect ilé ayé àwọn ọmọ wa. Ọmọ mi gan wà, wọn ò pa, wọ́n ti pa sógùròdò, wọ́n ti pa sí ara, wọ́n ti pa sára, ó ti kú sára. Látàrí wípé ó ti lọ wá, ó ti lóun lọ káàkiri sùn lélẹ̀, sùn lélẹ̀, sùn lélẹ̀, sùn lélẹ̀. Wọ́n ti ṣe bí òṣìyẹ kan ṣe. Tó bá dọlọ́kọ, òfìfo ni. Ẹ̀yin ìyá kẹ́ni ẹlẹ́fẹ́ kọ́mọ yín bímọ. Elédùmarè á kọ́ gbogbo wa mọ̀ ṣe. Mo kàn ní kí n dá sí díẹ̀ bó ṣe rí lára mi ni. Mo yìí máa padà bọ̀ lórí ẹ̀ o pẹ̀lú àánú Ọlọ́run, kọ́lọ́run fún mi lókun àtagbára. Ṣùgbọ́n bó ṣe rí lára mi wípé bàbá Bàrígà lè bọ abúlé páwọn ò fòrìṣà nílùú àwọn ò fẹ́ ẹ fòrìṣà nílùú yìí, ṣòrìṣà ló ní pé kọ́ ọmọ yín tẹ kọ́ ní kéwú kó lọ pààyàn. Bàtà obìnrin 13 nínú ilé òun nìkan, ṣó ń lọ ṣà ní mọ́ṣáláṣí ni àbó ń lọ kó ní títì? Ṣùgbọ́n màá fẹ́ kí ìjọba bá wa fi ọwọ́ òfin yẹn múlẹ̀, kán dẹ̀ túbọ̀ bá wa ṣe investigation lórí ọ̀rọ̀ yìí, nítorí pé ẹrú kan ló máa ń múni búgbọ ẹrú. Ọ̀pọ̀ nínú ẹ̀yin àáfàá lọ́rin yẹn, Bí àwọn tó da, àwọn àfáà gidi, àwọn àfáà lálùbáríkà ṣe wà ń bẹ̀ tó, bẹ́ẹ̀ ni ẹ̀yin ọ̀bà èjì ẹ̀bẹ̀ yín kàńdá burúkú bẹ̀, ẹ kì í fẹ́ kó tọ́ ọ̀rọ̀ jáde. Bẹ́ẹ̀ bá ṣe wá pọ̀ tó, ṣe Elédùmarè. Àfáà ni mí, ẹ gbọ́dọ̀ máa kírun, ẹ gbọ́dọ̀ máa ṣe. Ìwà yín àti ìṣe yín kò fún èèyàn kankan ní impression láti ṣẹ̀sìn tẹ́gbẹ́ dání, torí ẹ burú jáì, ẹ burú jo olórìṣà lọ, ẹ dẹ̀ burú jo oníṣègùn lọ. Olórìṣà tẹ́yìn ń kọ̀ǹdẹ́mù yẹn, ẹ burú jù wọ́n lọ lọ́nà tó pọ̀. Bójú òkú fẹ̀ bí òfẹ̀, ojú ọmọ olókùú rè lóde. Àbọ̀ mi rèé o, àbọ̀ owó, àbọ̀ ọmọ. Ẹ má bínú, ẹ bá mi like, kẹ́ share ẹ o. Just kínkínní tí mo fẹ́ sọ sí nìyẹn o. I don't know, but bí mo ṣe feel ni mo ṣe sọ yẹn. Ẹ tó bá bà kó má bínú o, but mi ò kàn lè má sọ kankan. Ṣọ̀rọ̀ mi yé tó. Thanks for watching.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.